Àṣírí kan sí ọlọ́ni sórí ebi ọ̀dà ala. Mo ti dé ṣọ́ọ̀bù látàárọ̀ àti ìpa nǹkan kan, ebi sì wà ń pa mí. Bí n tó lọ ilé gan rọ̀lẹ́ ní ìsìn kò sí kọ́bọ̀. Mo wá wò pé bí ṣe 1,000 ni mo bá rí lọ́dọ̀ rẹ, kì í ṣe pé mo ní ogun mi o, kọ́ọ̀kan yá mi ní o, kí n tiẹ̀ fi wá tabù jẹ. Bí màá sì lọ ilé náà ni ojú òní tí ìwọ nù ní sẹ̀sìn.
Ọ̀gá mi kù kò sí yọ jẹ́rú ilẹ̀ bàrú nǹkan báyìí wá ká mọ̀ ṣe é. Yìí tí ìsìn kankan látàárọ̀, ń èsì ṣiṣẹ́ látàárọ̀.
Pánẹ́lì ẹ̀ tí ì pa nǹkan kan. Láìdé tí wọ́n interstate tí mo wá pàdé mọ́tò rẹ̀ tó jáde lọ́dọ̀ rẹ̀ ńkọ́?
Ọ̀rọ̀ láìdé lẹ́ sọ. Ẹ wo sẹ́ẹ̀rì ti láìdé àgbẹ̀rín ìsìn ni ìjẹta tí bá a ṣiṣẹ́, ó ní nǹkan kan dún níbi sàlẹ́sà, mo ní ó gbé wá kápá tún ṣe.
Bí ṣe ẹ̀ wá ṣe 500 ń lè rí.
Ẹ lè rí, àmọ́ sọ kínní kan fún yín, èyàn máa lọ. Sẹ́ẹ̀rì mo jẹ́rìí Ọlọ́run mi, bẹ́ẹ̀ ni kílẹ̀ tó sú lónìí ẹ á ti ta nǹkan pè yín ni pé ọ̀gá mẹ́kọ̀ọ́ ẹ̀yin náà gbà.
Ọlọ́run tèmi ni wá ń tó gbé tí wọ́n fi jẹ́rìí Ọlọ́run rẹ tó tún jẹ́ pé ń pè bí mọ́nù dìrọ̀lẹ́, èmi ò wá tí ní ìrówó. Ó ti yé mi, kò sí wàhálà, ó ti yé mi.
Ibi ilẹ̀ máa gbà wá.
Ọ̀nà tí mo fẹ́ máa lọ, mo fẹ́ rí yàn lọ́nà.
Ọ̀gá mi kò ṣé pé ọ̀gá mi kò lè tọrọ owó? Ọ̀gá mi kò tó ṣe pé wọ́n wú lọ báyìí ni wọ́n mọ̀ wú lọ bọ̀ báyìí nínú ọgbà wa yìí, tó pé irun kún ṣọ́ọ̀bù wọn ní bàbí. Ẹ wo ibi ní pa mọ́nàmọ́ná kú, ibi ọ̀pá ikú ni ọ̀gá mi kò.
Láìfẹ́ mi sì máa kí n pọ̀pọ̀ mi tí mo gbé dání.
Pẹlẹbẹ kọ rodo pẹ̀lú wèrè tó ti pòpọ̀ sínú kí o tún fẹ́ mú mi sí ẹ̀dá kó fẹ́ wọn bí káàkiri àdúgbò àbí.
Ó sà láìkí kọ́ máa yẹ̀yẹ́ mi, inú yìí sì máa bí mi, inú máa dùn mí. Kí ló ṣe ọ̀tọ̀ nǹkan?
Ọ̀gá mẹ́kò rẹ̀ tí ẹ ti bá èèyàn mọ̀rin kí tiẹ̀ mọ̀ bá olórí burúkú. Ó bó sọ fún dọ̀nà pé ògúnlùtù ló pàrọ̀ àbẹ̀ sínú omi ọwọ́ wa bà.
Olórí burúkú ti jẹ̀wọ̀, pàṣọ ti parí rẹ̀, ó láwọn kan tó lóòṣà tí wọ́n bọ́lé, ó láwọn dání ìsìn, ó ti tán fún ọwọ́ ilé ti dá.
Torí lórí burúkú rẹ̀ ìjọ tó lọ yá spanner, mo rí pé ọmúlẹ̀kẹ̀ wèrè kan wọ́n sì pé ọ̀lọ́ lọ da nǹkan bẹ́ẹ̀.
Ẹ kò burú, màmá ti mẹ́mi pé mi dà nǹkan lẹ̀, wọ́n mú wọn náà torí bí bá ti ń lọ báyìí wọ́n máa tẹ̀lé mi ni, wọ́n lè porí ajá ká má porí kòkó tó fi ṣe é.
Ṣé bẹ́ẹ̀ náà nìkan tàfin tó ni for the first one month kẹ́nìyàn kan mọ̀ wá jẹ́ òpé kílẹ̀ ń tàn bẹ́ẹ̀ yẹn. Àwọn àtàjẹ́rì wáyà gan-an wọn ojoojúmọ́ náà ń wá àwọn ọmọ iṣẹ́ tó fi máa ṣàkóńgbà yẹn, ẹ má ràn wọ́n ṣẹ́ o, ẹ má ràn wọ́n ṣẹ́. Àwọn náà sọ pé bàbá ṣe àárín nǹkan kan jẹ lọ́dọ̀ yín.
Wà kí tiẹ̀ mọ́ bá.
Bí tiẹ̀ ti bá, bí tiẹ̀ ṣe náà, bí tiẹ̀ ṣe bọ́ngbà kan náà tiẹ̀ ti bá.
Torí èèyàn kan lọ́lọ́sẹ̀, torí irú yín lọ́lọ́sẹ̀ dárú àwa yìí. Ọmọ pàṣẹ yìí kàn wọ́n mórí mi wù ni. Ẹ mọ̀ gbọ́ Jíbọ́lá máa yálu wọn, yálu wọn, máa yá. Àǹtí Adé máa yálu wọn, yálu wọn, máa yá. Gbogbo kẹ́ni màmá ni onísọkúsọ.
Farabalẹ̀ jọ wá, ọ̀gá rẹ̀ ńkọ́?
Ọ̀gá kan rẹ ti bò ní.
Àlọ́gá rẹ̀ ńkọ́?
Gbádùn ọ̀gá ta ni kí wàá lè ní.
Ó dáa náà, má bínú. Ẹ̀ ń tọ́ yá ṣọ́ọ̀bù rẹ̀ ló ń kọ́.
Àsọtọ̀ sì wá bá tí gẹ́ báyìí ná. Ẹ gbọ́ gbogbo bẹ́ẹ̀ nu ṣọ́ọ̀bù àti pé kí ló dé?
Èní lọ́jọ́ mítìn ọmọ ni.
Mítìnì kan, mítìnì ni. Ọgbẹ́ èké àdúgbò onísọkúsọ gbogbo kẹ́ni màmá ní ẹ̀ṣọ́ ọgbà yìí o.
Ọmọ rẹ̀ mà lóhùn.
Àwọn máa fi lọ mí náà sí àmójúgun lẹ́gbẹ̀ẹ́.
Ẹ Àṣadé, o gbọ́dọ̀ lọ mítìn.
Ẹgbẹ́ ìwé ló mọ̀ tó bá wù yẹn sọ. Gbogbo máa fi lọ mí dá sí àmójúgun lẹ́gbẹ̀ẹ́ lé lé.
Anyways, kò important náà, èmi náà alága fẹ́ rí.
Òótọ́ ni.
Èmi náà mo register.
Ìwọ náà la mọ̀.
Ó ní bẹ́ẹ̀ lára yín lẹ́gbẹ̀ẹ́ tí ò lé lé lẹ́gbẹ̀ẹ́.
O rí kìíní tú látẹ̀kan àbí? Wọ́n máa ní kẹ́ lọ kọ́ yá dé sẹ́yìn lè kọ́. Kí ẹ máa tó kókó. Wọ́n á ti dọ̀la ń fẹ́ rí ìyá rẹ̀. Iṣẹ́ yóò gbé ọ.
Tí òun kò bàjẹ́.
Á! Àyàn ọ̀gá rẹ̀ láyé.
Ẹnu mi gbà.
Èmi ọ̀gá rẹ̀.
Torí pé o ti jẹ́ ọ̀gá ẹ́.
Ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀.
Iṣẹ́ tó yẹ pé o ti bọ̀ láti bí ọdún 3 kọ́ ló lé lẹ́yìn. Iṣẹ́ mélòó ló mọ̀? Onírànú wá dúró sí mọ̀ sọ fọ́gà. Ọ̀gá àwọn ta ni?
Mọ́ rẹ̀ ńkọ́?
Ojú ọ̀gá tèmi o.
Bó mọ́ rẹ̀ wà?
Ara mọ́ mi rẹ̀ ni nílẹ̀ kan sí.
Mo fẹ́ rí mọ́ rẹ̀ ń bí lọ́la.
Ìranù.
Ọ̀rí kìíní tú látàrẹ̀. Ọ̀gá.
Ó ti yé mi, ọ̀rọ̀ yín yé mi. Ọmọ ìná kí ló sì ń bì? Ṣé ìjẹ́ tọkọ mo ní kan tú ni?
Mo ń tú kí nígbà tó mo pé ọmọọṣẹ́ mi ń ṣiṣẹ́ ń bẹ̀, mo ní kí èmi náà mo tú eléyìí.
So èmi ni mò ń bá ẹ sọ̀rọ̀ tí ẹlẹ́bí ibú rẹ jókòó sórí mọ́tò ń bẹ̀ wọ́n.
Ó bàjẹ́.
Àyàn ọ̀gá tiẹ̀ náà láyé.
Ok.
Mọ̀ wọ́rí, ọ̀rọ̀ rẹ ti yé mi. Ìwọ́n tiẹ̀ wá ní ọba tó bẹ́ẹ̀, wọ́n bá bí ẹ dáa, wọ́n tún ìjẹ́tọ̀ ni.
Ọ̀gá ẹ̀ ń fọ mẹ́ ń pàwọ́ o.
So mò ń sọ̀rọ̀ níwọ náà sì ń sọ̀rọ̀.
Mo lè dé tẹ bá jáde o.
Ọ̀rọ̀ rẹ ti yé mi. Wo ṣebí change díẹ̀ sì wà lọ́wọ́ rẹ.
Change. Ó yẹ kó kù díẹ̀ o.
Ó yá, sáré mú kó lọ rà wá. Sáré gbéra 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 gbéra. Ṣé wọ́n máa bá mi sí ọmọ àìná? Ṣé wọ́n lọ̀gá nílé iṣẹ́ yìí ni àbẹ́mi lọ̀gá?
Ṣé ti kẹ́mi sẹ́ni wọ́n ní kí n máa túkà kó máa lọ jáde? Mi mọ́ pa rẹ̀ o.
Àlàáfíà o, alàgbà.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀ o.
Jésù ò ní fi yín lẹ̀. Ẹ jọ̀ọ́, mo ti ọ̀dọ̀ ọ̀gá Mẹ́kọ̀ọ́ ni mò ń lọ. Mo dẹ̀ ti rin gbogbo àgbègbè yìí, dàbẹ̀ ni pé mo ti sọnù.
Ẹ ti sọnù lóòótọ́, ẹ ti sọnù lóòótọ́. Ṣé ẹ wà padà sẹ́yìn báyìí, ẹ wà lọ tààrà, lápá àlàáfíà yín báyìí, ẹ wà yà síbẹ̀ hùn, ẹ wà ka ṣọ́ọ̀bù mi mẹ́ta, ení, èjì, ẹ̀ta, ṣọ́ọ̀bù kẹta òun gangan ibẹ̀ náà ni.
Ẹ ṣé gan ni.
Àlàáfíà ni.
Ẹ ra àánú gbà o.
Àmín o.
Iṣẹ́ yóò máa lọ sí o. Ẹ pẹ̀lẹ́.
Àmín o.
Ẹ má bá ọmọ yín já o.
Ẹ eléyìí kú ni wọ́n. Ẹ má dá wọn.
Ní àmì Jésù. Ọ̀gá ẹ̀ mẹ́nẹ́sì. Andre wa o.
Ọ padà kú lórí sẹ́yìn.
Oh, do me like that, I could do you like this. But you know like I go minimize it. If it's too big, baby, let me dice it. If you're too loud, baby, let me hide it. If you give me moolah, I go put on for my colo. If I give you sugar, baby, now I holla follow. Put on for speaker, me then I'm for you. Love you knock me down like a condo. Mr. Lover, lover, so yeah, call lover, lover, man, do me ni jibiti, baby. Spend your milli milli on me. Mr. Lover, yeah, call lover, lover, man, do me ni jibiti, baby. Spend your milli milli on me. We do it for the.
Eré burú o. Sí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ṣọ́ọ̀bù mi rè ẹ wulẹ̀ sọ bí ìdílé ẹjọ́ ẹ lẹ́ sọ wọ́n bí ayé ẹ ti ja wèrè sórí wà àti ìbàyẹ̀wò náà ni kí mo tiẹ̀ ń sọ ní tiẹ̀ dúpẹ́pẹ́ tiẹ̀ ẹ tí ìlú wèrè ẹ tí ìlú gbàǹjo lórí burúkú ẹ àtìbà ọsọ bí ìdílé ẹjọ́ láì tí ì pa kankan sí pé bí mo ti lọ mítìnì bẹ́ẹ̀ tí ì ṣe rèé.
Panel, wọ́n tún ti ṣẹ̀.
Lórí búlẹ̀ ọmọ yìí.
Wọ́n yé iṣẹ́ wo wá, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ gbọ́ sọ.
Wé ọ̀rọ̀ Ọ̀rọ̀ tiẹ̀ dénú.
wá wá. Farabalẹ̀. Mo ní wá já ọ sí ni. Mẹ̀kó ti gbé ìyá àdúrà wọnú ọgbà wa o. Àní Mẹ̀kó ti gbé ìyá àdúrà wọnú ọgbà wa. Wọ́n wá wọ́n mi sí gbogbo àdúgbò nú ọgbà wa.
Wá wá, correct. Bí n tó bá ń sọ yé mi, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni ó. Bẹ́ẹ̀ni.
Sọ ọmọ ikú gbogbo nǹkan tí n bá ti ń sọ correct ni. Gẹ́gẹ́ bí orúkọ mi. Mẹ̀kó ti gbé ìyá àdúrà wọnú ọgbà wa, ó ti wá wọ́n mi àdúrà sínú gbogbo àwọn kọ́ńpáǹdì wa.
Ẹ jẹ́ fura o, ẹ jẹ́ ká fura dáadáa o, correct. Sí èsì pé báyà ọ̀gá Mẹ́kọ̀ọ́ fẹ́ gbá gbogbo ọgbà máa lọ.
Ìwọ lọmọ yẹn o.
Ẹ ra sà.
Ẹ ṣeun, ẹ kú rìn, Ọlọ́run mọ̀ ṣàgbára tuntun.
Àmín, ẹ ṣé. Ṣé ní ètò wa tó báyìí?
Ọ̀pọ̀ àìsí séńjì lọ́wọ́ mi ni, àmọ́ rẹ̀ ₦100 tààrà gàrí ìdajì àbọ̀. Ilà àmọ́ ẹ wò bí kọ́ndíṣàn bá ṣe délé yìí ó ṣe jẹ́ eléyìí múnúkúnú omi láàmú tẹ́sí tílé òfìsú bàbá wà lábẹ́ mọ́tò àní béèrè oúnjẹ kankan. Ìgbà míì gan tílẹ̀ bá rọ́ yá wa, a máa mú epo tá a gba epo pupa tá a fi ro gàrí, a sì fọyọ́ díẹ̀ sí iná ń pè sákúlùbàtì ọlọ́mọdé àmọ́ yà ni.
Ẹ pẹ̀lẹ́. Gàrí yẹn ti wá pọ̀ jù.
Ọ ní òfin nǹkan kan sí ẹ̀yìn lábá bẹ̀rẹ̀ débi bóyá kí n gbélé kí n lè ráyè gbà yín sọ̀rọ̀ torí àwọn ọmọ tẹ́jú mo ní kò lè yí yín lára. Ìsìn ni wọ́n rò pé mo ti yé.
Hello, Sister Rafa. Ah, ẹ káàsán mà. Yes ma, ẹ pẹ̀lẹ́. Dáadáa ni ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe júwe bẹ̀ fún mi gẹ́lẹ́. Kódà ó tẹ̀ tún wá rẹ̀ mí lọ́rùn gan nítorí mọ́tò mi gan ní fault díẹ̀, mo ṣáà gbé wá náà. Ẹ ṣé. Okay, okay. Ẹ má pẹ́, ẹ má pẹ́. Ẹ ṣé gan. All right. Ẹ dàbọ̀. Sister Rafa yìí ó mà nífẹ̀ẹ́ yín gan.
Ah, Ọlọ́run ní fẹ́ràn lára mi, èmi náà dáa.
Ọ̀rẹ́ ẹ ká yín lára.
Tètè bá ṣe pé ilẹ̀ tó pe wùràdà tó sọ di sùn burúkú tẹ́ ẹ bá débi ìjọhún déédéé wò báyìí, àtònílé àtàlejò báyìí ìní wọn máa jàǹfààní mi. Kò sẹ́ni tó bẹ́kún débi tí ò ní bẹ́rìn jáde. Ebi ò wọ́n máa pààyàn wà máa wòran. Ṣùgbọ́n.
Mo gbà pọ́lọ̀ náà ní sọlá.
Ọlọ́run adẹ́wà àgbà yín lé.
Àmín Jésù. Ìgbà tó wá lù wọ́n bá ń bá ìyá àjọ àwọn sọ̀rọ̀ o, ó sì fọ̀rọ̀ lọ́mí lọ́nà àdúrà, àdúrà náà nígbà agbára kọ́ o, ló fi ní ìwọ̀n àti ẹ̀mọ̀ pé yọ̀ pẹ̀ bóyá kí n sì ní kíkan náà àwọn ọmọ ẹ̀ ó tètè lọ pè, ṣùgbọ́n gbòò ti pè yín ní ìsìn náà ni. Ìbá ti ní káwọn ọmọ wọn lọ kò bá ṣùgbọ́n gbòò ti pè yín lórí aago ní ìsìn.
Èmi náà gbé mọ́tò mi wá, mo ní kí n fẹsẹ̀ kan ṣe méjèèjì.
Wàhálà.
Ẹ jẹ́ àgbàdùnà àwọn ọmọọṣẹ́ yín kọ́.
Wọ́n wà bẹ́ẹ̀ wọ́n.
Bóyá kẹ̀pẹ̀ wọn wá tó gbọ́dọ̀.
Alàgbà, àwọn gangan lógún tó wà nù sọ́ọ̀bù ogun tí mò ń sẹ́nu, ẹ má tún pé ogun wá kó tún wá jẹ́ mọ́ fún mi. Ẹ wulẹ̀ tú mi sílẹ̀ nu ogun. Tẹ́ ẹ bá ti ṣàdúrà fẹ́mi tí mo ti rí tù sílẹ̀, yọ́ lọ máa bá wọn. Ẹ wò wọ́n ti dàbí òkú báwọn o. Àdúrà lọ máa bòkú nù sàárè ni àwọn nìṣòro mi.
Ẹ jẹ́ àjọ gbàdúrà.
Wọ́n lọ gbé láyé búrẹ́dì àtẹ̀wá.
Ẹ jẹ́ àjọ gbàdúrà, kò sí nǹkan tó máa ṣe é. Ẹ pè wọ́n wá. Ẹ pè wọ́n, alàgbà.
Ẹ̀yin ìwé ṣe ẹ ṣe gbèrè ara yín, ẹ kú jọ. Wọ́n ní ẹ̀kúnlẹ̀ ẹ̀kúnlẹ̀ bíi ìbí wọn ní ẹ̀kúnlẹ̀. Ṣé ń sọ fún yín? Ṣé ń sọ fún yín? Ṣé mọ̀ pé mo sọ fún yín?
Ẹ̀yin gan ẹni sùúrù. Ẹ̀yin náà ẹ̀kúnlẹ̀ tì wọ́n. Yíyọ Ọlọ́run mọ́lẹ̀. Jehovah.
Àmín.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run ìyanu, a máa dúpẹ́ lórí iléeṣẹ́ yìí, lórí ọ̀gá iṣẹ́, lórí àwọn ọmọọṣẹ́. Ah. Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Torí pé ẹ jẹ́ rírí fún wa, Olúwa ẹ ṣé, Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa gba ọpẹ́ wa lẹ́ẹ̀kan sí.
Àmín Jésù.
A wá fi àyíká àtàyídá ìṣe lọ́wọ́, Olúwa wá gbaṣẹ́ ìṣe.
Àmín Jésù.
Jẹ́ ká rí àánú gbà. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Alàgbà. Ah, Ọlọ́run ìmọ̀lẹ̀. Yóò! Ohun tá a mú mi rí níwájú yín ní aṣọ òdì.
Aṣọ òdì.
Bẹ́ẹ̀ ni, aṣọ òdì.
Wèrè sásò òdì mọ̀ wọlé ẹ̀ sọ fún mi ní.
Ọ̀gá tó ń ṣòdì ló wà, ó nọ́mà ọ̀gá.
Aṣọ òdì kọ́ mú wọn alàgbà.
Amú mi rí wípé yàn kàn fún yín ní aṣọ kan. Òdì aṣọ náà wà fi ìgbé fún yín. Kódà ibi tí wọ́n tọ́jú ẹ̀ sí kò sẹ́ni kankan tó lè mọ̀. Táṣọ yóò bá dẹ́ kúrò nínú iṣẹ́ yìí, kò sí nǹkan tẹ́ ẹ̀ léṣe. Àtọ́.
Sọmọ
Ọlọ́run ìmọ̀lẹ̀.
Sọmọ pé àṣírí èṣù lọ́lọ́run tú yìí. Sọmọ pé wọnú.
Ogun gan.
Sọmọ pé wọnú. Ìní tí ìlú aṣọ ṣẹ́gbó. Ọmọ ẹ ló ti sáré jogún mi láìsí òkè ní. Ìwọ ló yí aṣọ sódì fún mi.
Mi mú aṣọ yìí kankan mi yí sódì ọ̀gá.
Ṣé ìwọ ló yí aṣọ lódì?
Ọ̀gá èmi kọ́.
Alàgbà, gbogbo ìtẹ́ ń ṣe yóò lè pè yín o. Ní kíá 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 kẹ́ lọ wá.
Ó yẹ ìdílé lọ́mọ wa. Gbogbo bí ẹ bá ti rásọ ní o.
Olúwa, Ọlọ́run ṣèlérí. Yóò ẹ̀mí àwọn wọlé.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà mẹ́kò, ọgbà mẹ́kò, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà ló ń wá kiri báyìí. Olúwa fi rírí fún wa.
Ìyá, mo ní káwọn ọmọ ń wo òun ò tí ì rí o.
Àmín Jésù.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ alàgbà wọn lásán òdì.
Ẹ ń fàyè yín ṣeré alàgbà. Ẹ ń fògo yín ta káìtì.
Kí náà ń wá?
Aṣọ wọn lásọ òdì.
Ṣé ẹ̀ ń wọṣọ
Àsásọ òdì ló wọn lásọ òdì wọn fà fi ṣe sẹ́bì.
Èṣù pòfo.
Kó má kọ́ yín lọ́wọ́ o. Ẹ ra jù sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ.
Nígbà tí Ọlọ́run ti fàṣírí ogun ọ̀hún báyìí, ó di dandan kó gun ọ̀sẹ́ lónìí. Ẹ wo ó, mo lè ní kò sówó lọ́wọ́ mi, kì í ṣe pé òun ò ní gbajúmọ̀ ń ta. Ẹ wá lọ ọ̀dọ̀ ọmọ elépo, mọ́níjà elépo títì. Ẹ lọ gbà àwọn epo 50 litre wá. Ẹ jẹ́ asánà bọ̀ kásùn bí kì í ọba jóná kó jóná.
Ọmọdé yóò mógun ń pélé fọ́. Tí ẹ bá tíráyè ẹ, ẹ máa gbiná ń bẹ̀ yẹn ni. Ẹni tó ṣiṣẹ́ yìí ó ṣe gan o, ṣùgbọ́n kò lágbára tó Ọlọ́run. Ṣé bá rí ohun tá a máa wá ṣe ni pé èmi á múlẹ̀ lọ sí ìyọ̀mù, á wàá parí iṣẹ́ sórí ẹ̀, á gbàdúrà àti àwẹ̀, á wà lọ jù. Ká tó rí ọjọ́ 7, ògo Ọlọ́run á farahàn láyé yín.
Àmín Jésù.
Àkólọ yín Ọlọ́run á wá dá padà ní ìlọ́po ní ìlọ́po.
Àmín Jésù.
Àmín Jésù.
Ẹ má jẹ́ kẹ́ni kankan fọwọ́ kan o. Ṣé mo rí nínú kan? Yóò Ọlọ́run àwọn ọmọdé.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà mẹ́kò, ọgbà mẹ́kò, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ẹ ṣeun o.
Yẹ ó gidigidi ká ké.
Ẹ ò mọ ẹ ń jó.
Ọ̀gá ẹ̀ nà
Ṣe máa ṣe báyìí, ọ máa ṣe báyìí.
Ọ̀gá ọ̀rọ̀ yín mú bùbí tòrótòró. Ẹ dúró, ẹ jẹ́ ṣe tèmi. Ṣèbí báyìí ẹ pé.
Olódò ni ẹ wọ́n sọ wọ́n báyìí.
Ok.
Ọ wà sí ọ. Onídúró mi, ẹ ṣeun o.
Ọ̀gá mo firi ẹ̀. Ọ̀gá mo firi ẹ̀. Ó firi ẹ̀.
Tẹ́mi máa ṣe báyìí, ọ máa ṣe sórí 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 sórí.
Wọ́n sanwó gbèsè o.
Àti Adé.
Má tẹ̀ mí. Ẹ má dáwọ́ látẹ̀lẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ọ̀gá yín kọ́?
Ọ̀gá àti Adé, ẹ wá jọ fún ìdógó.
Àìrá. Ìbáyọ̀ kò dé, ọ̀gá yín kọ́?
Ọ̀gá wa ò ṣe fún ìwúkọ́.
Ẹ sọ pé.
Ọ̀gá yín kọ́?
Àǹtí Adé, ọ̀gá wa kò wú fún ikọ́, ọ̀gá wa ti lọ fún ìjáde.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń bọ̀ ọ̀gá yín sọ̀rọ̀ rí? Bẹ́ẹ̀ ṣe máa ń bọ̀ ọ̀gá yín sọ̀rọ̀ rí? Èmi ò ṣọ̀gá yín. Àfàsó ti parí ọ̀rọ̀. Ó ti ní ọmọ tó bá ní tóun bá dàgbà orí ẹyẹlé lòun ó máa ṣe àlàáfíà. Ó ní orí ẹyẹ náà kò ní dọ́mọ náà ó dàgbà pàṣẹ ẹ lè ṣe freedom.
Àǹtí Adé, àǹtí Adé.
Àǹtí Adé.
Ẹ lè ṣe freedom.
Àǹtí Fúnradé. Ó kù fún ìtúrọ̀mọ̀ fún ọ̀gá máa sọ.
Àlọ́ gbádùn.
Àǹtí Adé náà. Ọ̀gá ti rọ fún ìjáde.
Ọ̀gá yín jáde.
Ó ṣe fún ìjáde.
Ah! Ah! Alámẹ́tì jẹ̀sí adìẹ. Ah!
Ọ̀gá rí àwọn jẹ fún ẹja.
Ó jẹ̀sí adìẹ gan o.
Àǹtí Adé yẹn pọ̀ jù.
Kò tiẹ̀ kò sẹ́jọ́. Ó wọ aṣọ ìnáwó ta fẹ́ sínú ọgbà mọ́ wá gbà. Tó fún yín lọ́wọ́, ta ló rán lẹ́nu yín?
Wọn kówó kọ̀ọ̀kan kalẹ̀, àǹtí Adé. Ẹ mọ tó ṣẹlẹ̀.
Kówó lẹ̀.
Tọ́gà bá ti dé, ẹ lè padà wá.
Kẹ́mi padà wá.
Àǹtí Adé.
Kẹ́mi padà wá.
Àǹtí Adé.
Tọ́gà yín bá ti dé kó rán yín sí.
Àǹtí Adé.
Ṣé dandan ni kí àfúrò náà?
Kí ló dé?
Àǹtí Adé ó máa dé bí ó máa fún ìgbà wa lórí.
Gbogbo gìlàgìlà láì sọkùnrin.
Láì ọkùnrin gan ò ṣe fún ìkíní kan.
Ọwọ́ àǹtí Adé dùn.
Ó dùn yín.
Bá mi wo bí tí ò pọ̀.
Ẹgbẹ̀rún ah ọ̀gá wọn pọ̀ fún.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ara lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ara mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún ara mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún ara lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ara lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà.